بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابه أجمعين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mo kí gbogbo ẹ̀yin oníròyìn tí a pè sí pàdé yìí lónìí ìtẹ̀wá. Ìpàdé tá a pè yìí tó jẹ́ ìpàdé oníròyìn, ó ń wáyé nítorí àkànṣe ìpàdé ńlá kan tí àjọ alálàáfáà àti ìmáàmù ní gbogbo ilẹ̀ Yorùbá tá a fẹ́ ṣe ní Ìjẹ̀bú Òde láàárín ọjọ́ keje sí ọjọ́ kẹsàn oṣù kẹwàá tí a wà ń bẹ̀. Ètò yìí, in tó fa ìpàdé yìí, òun náà ni kí gbogbo ìmáàmù àtàfáà ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta, ká lè jọ péjọpọ̀ láti ronú nípa gbogbo àwọn in tó lè máa fa rúkèrúdò àti gbọ́nmi sí omi òtó láàárín àwọn ẹlẹ́sìn mùsùlùmí nílẹ̀ Yorùbá, Ẹdó àti Delta, àti láti lè wá ọ̀nà tá fi máa ṣe àjọṣepọ̀ láàárín ara wa àtàwọn ẹlẹ́sìn míì tá fi jọ máa gbé lórílẹ̀-èdè Nàìjíríà ní ìṣọ̀kan. Ó tó di pé mo wọnú ọ̀rọ̀ tí a fẹ́ bẹ́yìn oníròyìn sọ, mo kí àwọn tí wọ́n jẹ́ àgbà wa ní ilẹ̀ Yorùbá, bàbá wa tí wọ́n jẹ́ President General League of Imam and Alfa ní gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Ìmáàmù Adó Èkìtì tí wọ́n tún jẹ́ ìmáàmù àgbà fún Èkìtì State, mo kí wọn. Ìmáàmù Ọ̀yọ́ State, mo kí wọn. Ìmáàmù Ògùn State, ìmáàmù Ondo State, ìmáàmù Lagos State, àti àwọn àìmọ̀ ní Edo àti Delta. Ní àdáyanrí, bàbá wa Mudirul Markaz, bàbá wa Fadilatu Sheikh Habibullah Adam Abdullah Al-Ilori, Ọlọ́run bá lékẹ́ ọlá kó má ṣàìbá wa ṣàlékún àlàáfíà àti gúngùn ẹ̀mí wọn. Lẹ́yìn náà, mo kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé yìí. Àpá ètò tí a fẹ́ ṣe yìí, ètò oníbẹ̀ẹ̀ta ni. Alákọ̀ọ́kọ́, a fẹ́ ṣe ìpàdé gbogbo alálàáfà àti imam nílẹ̀ Yorùbá. Bàbá wa àgbà tí wọ́n á sì dá wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀ ńjọ́ náà, àwọn náà ni Professor Ishaq Olóyèdé, tí wọ́n jẹ́ JAMB registrar ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ni wọ́n dá wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀. Nínú àwọn èèyàn pàtàkì tí à ń retí ńbẹ̀ ni. A fi ètò yẹn náà, a fi ṣe ayẹyẹ 60 ọdún tí bàbá wa almarhum Adam Abdullah Al-Ilori tí wọ́n ti gbé ìrònú kalẹ̀ láti dá ẹgbẹ́ ìmáàmù àti àáfàá kalẹ̀ nílẹ̀ Yorùbá, Ẹdó àti Delta, tí gbogbo àwọn ìmáàmù ńláńlá lẹ̀ Yorùbá tí wọ́n sì gba ìròrí náà wọlé lọ́wọ́ wọn. Ayẹyẹ 60 ọdún ẹ̀ á ṣe níbi ètò yìí. Bákan náà, á fi àǹfààní ètò yìí, á fi dá bàbá wa Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, á fi dá wọn lọ́lá olórí àbí aṣíwájú gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá, Ẹdó àti Delta, á dá wọn lọ́lá. Lẹ́yìn wá àgbà náà, á fi ètò yìí, á fi ṣe àdúrà pàtàkì fún bàbá wa Adam Abdullahi Al-Ilori pẹ̀lú ipa tí wọ́n kó lórí dídá Rábítà alẹ̀ àti gbogbo àwọn ìmáàmù àtàfà tí wọ́n jọ dá alẹ̀ tí wọ́n ti lọ. A sì fàǹfààní ẹ̀ náà ṣàdúrà fáwọn tí wọ́n kù láyé nù wọn àti gbogbo àwọn àgbàlagbà wa tí wọ́n sì ń ṣẹ̀mí. A fàsìkò náà ṣàdúrà fún wọn. Lẹ́yìn náà, a fi àsìkò yẹn ṣàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà pé gbogbo rúkèrúdò, kọ́lọ̀ ń bá wa paná ẹ̀, kó sì jẹ́ kí ìṣọ̀kan àti lọsíwájú ó ya kankankan lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn náà, nínú àwọn tí a ń retí ń bẹ̀, òun náà ni bàbá wa tí wọ́n jẹ́ pírẹsidẹ́ǹtì wa lórílẹ̀-èdè Nàìjíríà, Alhaj Bọ́lá Ahmed Tinubu. À ń retí wọ́n ń bẹ̀. Ọlọ́run kó má ṣe ṣọ́ wọn dé pẹ̀lú dáadáa. À ń retí ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, à ń retí àwọn náà ń bẹ̀, àti gbogbo àwọn olóyè mùsùlùmí nílẹ̀ Yorùbá, olóyè aláàfáà àti imam nílẹ̀ Yorùbá, gbogbo wọn ni à ń retí ń bẹ̀. Ní pàtàkì jùlọ, nínú táwọn oníròyìn tá a gbọ́dọ̀ mú kúrò lórí níbi ìjókòó wa yìí lónìí ni pé League of Imams and Alfa, Rabitatul A'imma wal Ulama, ni wọ́n ní ètò yìí, àwọn náà sì ni wọ́n ń ṣe lábẹ́ ìdarí President General League of Imams and Alfa tilẹ̀ Yorùbá, Edo and Delta, pẹ̀lú ìkúnlọ́wọ́ bàbá wa Mudirul Markaz, Fadilatu Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori. Abẹ́lọ́hun, ìpàdé náà tá a fẹ́ ṣe, Ọlọ́run jẹ́ ó sèso ayọ̀. Abẹ́lọ́hun, gbogbo àwọn tí wọ́n ń bọ̀ ń bẹ̀, Ọlọ́run kó ṣọ́ wọn dé pẹ̀lú dáadáa. Mo fi àsìkò yìí kí Sheikh Taofik Akeugba Gold tí wọ́n jẹ́ alága fún ìgbóhùnsáfẹ́fẹ́ ètò yìí. Abẹ́lọ́hun, Ọlọ́run kó fún wa ní àṣeyọrí ṣe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.